Ẹ̀mí bọ́, ọ̀pọ̀ fara pa látàrí ìjàm̀bá ilẹ̀ rírì alágbára tó wáyé ní Taiwan. Ilẹ̀ rírì alágbára kan ti kọlu apá ìlà-oòrùn Taiwan lọ́jọ́rú tí ó sì kéré tán ó ti mú ẹ̀mí èèyàn mẹ́rin lọ. Ilẹ̀ rírì náà tó tó ìwọ̀n 7.4 mú kí àìmọye ilé dà wó tó súnmọ́ àárín gbùngbùn ibi tí ilẹ̀ rírì náà ti wáyé. Àwọn òṣìṣẹ́ adóòlà ti ń gbìyànjú láti dóòlà àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣàkóbá fún. Èyí ni ilẹ̀ rírì tó lágbára jùlọ láàárín ọdún 25 tí yóò kọlu Taiwan. Ó lágbára débi pé wọ́n gbúròó bí ilẹ̀ ṣe ń mì tìtì tó fi kan àwọn agbègbè tí orí òkè ńlá yíká ní Taiwan. Ní olú ìlú tí í ṣe Taipei, níṣe ni a rí àwọn fọ́nrán tó ṣàfihàn bí àwọn ilé ṣe ń mì. Wu Chi-fun tó jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń darí ìmọ̀ nípa ilẹ̀ rírì ṣàlàyé pé ilẹ̀ rírì tó wáyé yìí súnmọ́ orí ilẹ̀ tí kò sì jìn púpọ̀. Wọ́n gbúròó rẹ̀ káàkiri Taiwan àti àwọn erékùṣù tó wà láyìíká rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.